Ní Agnes láti ìkànnì Jígí Alára. Ẹ jẹ́ kí àwọn aráalé mọ̀ yín.
Orúkọ mi ni Olóyè Lájí Abbas, tí ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá Olúbàdàn ti Ìbàdàn, tó tún jẹ́ ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, lè táwọn ìdílé jagunjagun ilẹ̀ Yorùbá tí wọ́n jagun gbalẹ̀ Yorùbá fi jẹ.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ìyẹn ni pé ètò tí a wá fún ẹ̀yin lẹ gbé kalẹ̀.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Kí gangan lẹ wá rò tẹ́ fi lè ṣerú ètò báyìí?
Ẹ ṣe, a ti bẹ̀rẹ̀ tipẹ́ tá a ti ń bá ìtàn bọ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ kí ni pàtàkì tàwa Yorùbá àti ògo tí ń bẹ fún wa. À ń ṣe lórí rédíò àti lórí ìkànnì ayélujára, ṣùgbọ́n ká ṣe léyìí láti kóra wa jọ, láti jẹ́ kí gbogbo ayé ó tún mọ̀ pé a ní ìtàn. À ń ṣe lèmi kan tó báyé ń gbọ́ mi, wọ́n ń wò mí, ṣùgbọ́n àwọn èèyàn kí wọ́n wá ká pàdé ara wa, ká dẹ̀ ríra wa, ká lè ta àwọn èèyàn wa jí pé Yorùbá aláṣà tó fà á.
Ṣé bẹ́ẹ̀ náà ni ìtàn ṣe ṣe pàtàkì tó ni?
Ìtàn ṣe pàtàkì torí pé tí ò bá sí ìtàn, kò sí tí ń jẹ́ orílẹ̀ àbírin èèyàn. Ìtàn ló gbé ayé dúró, kò síṣẹ́ tá a fẹ́ ṣe láyé, ìtàn rẹ̀ lákọ̀ọ́kọ́ mọ̀.
Kí wá ní ipa tí àwọn ọ̀dọ́ lè kó láti lè jẹ́ kí irú ètò báyìí kó gbòòrò, káwọn èèyàn tún gbọ́ sí i?
Ẹ ṣé gan ni. Àgbà ó máa ń báni lójijì ni. Ọ̀dọ́ náà làwa náà fi bẹ̀rẹ̀. Tá a bá wò ó, à ń sí ọdún 15 tá a ti bẹ̀rẹ̀, ẹja yọkò ní ọjọ́ orí wa. Tá a bá wá sí ọdún 24 sẹ́yìn tá a ti bẹ̀rẹ̀ gan láti ìlú kan sí ìlú kejì kan tó já yọkò, á rí i pé ọ̀dọ́ la jẹ́ nígbà náà. Ní tá a bá ń ṣe lọ́dọ̀ọ́, iná lèèyàn ń dàgbà lé lórí. Tí èèyàn bá dàgbà lé lórí, ìní ikú ń ká mọ́ni lọ́wọ́. Ọ̀dọ́ àwa náà gbọ́dọ̀ jí gìrì sí ìgbélárugẹ àṣà àti ìtàn wa.
Kí wá lẹ fẹ́, kí ìrànlọ́wọ́ wá lẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba lórí irú ètò báyìí?
Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn pàápàá tí bàbá Kọ́lá Olóòtú náà sọ, ìjọba ò kákún, a sì rọ̀ wọ́n kí wọ́n ó kákún. Ẹ mẹ́jà fẹ́ ọ̀rọ̀ òṣèlú ṣe gbogbo nǹkan nílùú òyìnbó. Ìjọba èyí dúró pé kéèyàn ẹsẹ̀ wàá bó tí wọ́n bá ti rọ́ lọ́pọlọ, ìjọba máa ń gbé sókè ni. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa kò rí bẹ́ẹ̀. A rọ̀ ìjọba kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ ìtàn Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ kan ní jẹ wá láyé níyà, ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ńlá fẹ́ tó ṣe pé ìjọba ní lè pèsè rẹ̀.
Ìgbà wo ni kó tún máa retí irú ìtàn báyìí? Ṣé lọ́dọọdún lẹ fẹ́ máa ṣe ni, àbí ẹ fẹ́ máa fi interval tó pọ̀ sí àárín ẹ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn èèyàn béèrè pé ká máa ṣe lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, aláwọn tó béèrè fún ẹ̀ẹ̀mejì, ṣùgbọ́n ó tún di ọdún tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tọdún tí ń bọ̀ yóò wá ṣe kòńgẹ́ ọdún 15 tá a bẹ̀rẹ̀ tán Yorùbá lórí ìkànnì Facebook.
Ọlọ́run á máa fún yín ṣe, á ju yín ṣe sà. Ẹ ṣé gan ni sà.